يعرف في الأنام بفعله.
Mufti gbogbo Ọ̀yọ́ State, alimẹ́rù yóò rọ̀ fún.
في الأنام بفعله.
Iṣẹ́ kálukú yóò tà sí rẹ̀. Iṣẹ́ bàbá yẹ́lò lọ tà sí rẹ̀. Kí ló tà sí rẹ̀? Gbogbo ẹ̀yà afẹ́ńjálàbí ẹ̀ lè kú dẹ́yìn lórí báyìí. Kúrò tó fẹ́ kú dẹ́yìn lórí báyìí. Ẹni ogún ogún lọ rẹ̀ tó ọlọ́gbẹ̀rẹ̀ síbẹ̀ntì sẹ́yìn rẹ̀ wà nídà.
المرء يعرف في الأنام بفعله وخصائل المرء الكريم كأصله.
Ẹni ní ṣe iṣẹ́ wù, èwo lẹ́yìn rẹ̀ ó rí báyìí ní oyin. Gbogbo mùrí bí mùrí bá lọ sí bá sùn tán. Ara mọ́lẹ̀ lórí aṣọ sáwíà. Ẹ jọ̀ọ́ sáré sọ̀rọ̀.
المرء يعرف في الأنام بفعله.
Èèyàn ń ṣe mùrí ní lọ́dọ̀ ẹ, olóhùn aṣọ Ibrahim wa, àbá aṣọ Abdulkari wa, ó sì gbẹ́gbọ́ wa ayé ẹni oṣù bá jẹ́. Ó lò bọ́kọ ní ojú lé lò ó. Omi jẹ́ kó mà bá yé ọmọ ọlọ́mọ jẹ́. Ọmọ wọn wẹ̀ lówẹ̀, yìí sì ní sẹ́wù lóru. Ọmọ búlẹ̀ gbà débẹ̀ àmì kùnà, ọmọ búlẹ̀ gbà àbúlórí ìbú nìyí.
المرء يعرف في الأنام بفعله وخصائل المرء الكريم كأصله.
Ẹ̀yin àfáà, ẹ̀yin lò ní bá wí. Bàbá Yẹ́lò, rahimahullahu ta'ala.
يعرف في الأنام بفعله.
Iṣẹ́ tí wọ́n ṣe láyé fi dá wọn mọ̀. Gbogbo àwọn àgbà tó kù lẹ́dẹ̀ẹ́ ni mo bi léèrè. Ìgbà tí bàbá Yẹ́lò wọ ẹ̀dẹ̀, wọ́n wẹ̀ tó yàn mélòó? As at yesterday ní ìṣáì, wọ́n ti sí èèyàn 257 fún mi. Tí bàbá Yẹ́lò sọ ní mùsùlùmí lẹ́dẹ̀ẹ́ nìkan. Àwọn gbẹ́jú bá wà sí wọn ni. Àwọn ìsàbá tí ó ṣe wá ìdájọ́ àpé ní ìsìn òmùtọ́ bá jẹ méjèlé tí òfin ní ọ̀ ọmọ wa rà ₦500. Wọ́n lọ rà á jẹ méjèlé. Ọgbà ìyá mọ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ fún wa nígbà wàlá wàlá wàlá. Àgbọ̀n yìí wọ́n kàn sọ ọ́ tó bá di wọ́n kàn kó lórí ẹ̀.
يعرف بالأنام بفعله.
Iṣẹ́ bàbá yìí iná tàṣí rẹ̀, àṣepamọ́ rẹ̀ lẹ́rí lónìí. Ọ̀sẹ́ni àti ìròyìn tú ààrẹ mùsùlùmí máa retí bí àti ní délé òtù. Bẹ́ẹ̀ ṣe eré, bẹ́ẹ̀ ṣe eré, ẹ̀ lè mọ̀ ẹ̀yìn ilẹ̀ kò mọ̀. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin náà máa retí jọ́tà sí yóò tù gbogbo lẹ̀kẹ́tẹ̀ ta fún èèyàn méjì. Bẹ́ẹ̀ ṣe eré, bẹ́ẹ̀ ṣe eré àti yóò tù gbọ̀ngàn.
المرء يعرف في الأنام بفعله.
Bàbá yín ló nílẹ̀ lóòótọ́, kò sẹ́ni tí bá ń jà sí, àmọ́ ẹ̀sẹ̀ déédéé pẹ̀lú ẹ̀, ẹ̀yin ló lè bà kó nílé lọ́wọ́ jọ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá dalẹ̀ tẹ̀lé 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 sí sọ́mà ẹ̀mí àtà sọ́mà náà lọ. Olùmọ́sọ̀kù ni àṣetá amúlọ̀yà ti sọ́nà.
المرء يعرف في الأنام بفعله وخصائل المرء الكريم كأشيء.
Gbogbo àwọn àfáà, ẹjẹ́ àtàrà kú bàbá Yẹ́lò ká gba ẹ̀kọ́. Báwo ló ṣe yẹ Yẹ́lò? Báwo ni Yẹ́lò ṣe propagate Islam? Àkọ́kọ́ tí bàbá Yẹ́lò fi propagate Islam ní sùúrù. Èwo ló dé lónìí? Ẹlòmíì ti gbogbo ọdún rẹ̀ jẹ́. Wọ́n wà ní dáàbò rẹ̀ mọ́mọ́ ọlọ́mọ ìlú báyìí. Kí ló kọ́ pẹ̀lú gbogbo ìdí ń bẹ́ẹ̀ nìlú rẹ̀ tó ti rí yẹn? Ìdí ń bẹ́ẹ̀ nìlú rẹ̀ tó ti rí yẹn? Ebi tọ́lọ̀ ń wí ni pé ẹ bẹ̀rẹ̀ wáàsí ìwà àgbẹ̀rẹ̀ wọ́n bá bẹ̀rẹ̀ wáàsí inú ilé èyí ni ìbẹ̀rẹ̀ wáàsí. Kí ló tó ń dalẹ̀ lórí? Kí ló dé?
اصبر على علو الزمان ومهره.
Ẹjọ́ tọ́mọ àdúgbò bú ìyẹn bá bá àdúrà gbó. Tọ́yìn bá fẹnu kú wa ìmọ̀mù wo bù yìí.
Ẹ̀wọ́n àwọn ọmọ yín tẹ́ máa ń ṣe bí ajáko, àwọn tẹ́ máa ń ṣe bí wèrè ọlọ́jọ́ alágbèrè tí ẹ̀ bá tẹnu pẹ̀lú wa wọ́n lè má mú ju wọn ní wọ́n èyí sì gbọ́ àlùkò sí i kọ́lá àwọn tó lè dùn ún wọ́n sì dùn ún sí gbogbo Ọ̀yọ́ State. Àwọn yẹ́lò sí bẹ́ẹ̀ yẹ́lò fèsì ọ̀nà kan ni pé mo fẹ́ máa wẹ àwọn èèyàn sí Islam, ó sì ní ṣe ọmọ lórí ẹ̀.
اصبر على علو الزمان ومن.
Wọ́n tó ń ṣe jálà bíbí wèrè wọn ni ọba àwọn àdúgbò kú lóyún. Wèrè wọn ní òòrùn lára èèyàn orí ọgbàdùn yọgbàdùn lóògùn Ọlọ́run yọgbàdùn, ó sì gbádùn tán, ó sì tẹ́mọ́lẹ̀, ó sì fún lóhùn. Wọ́n á ní kọ́kọ́ bá padà mọ́ ẹjọ́ wà tó sí kòkó àgbo ìwọ́ irú kòkó àgbo lọ ilé wọn. Ilé onímọ̀rìwù ṣe.
اصبر على علو الزمان ومرئه.
Bàbá Yẹ́lò wọ́n ṣe wá sí pẹ̀lú sùúrù, wọ́n lè pàdé ẹlẹ́bọ̀. Tí gbogbo ọba tí ń bá mọ tìlú yìí, mọ mọjọ́ tí wọ́n pàdé láyẹ̀wú lẹ́dẹ̀. Eégún ńlá kan ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá Yẹ́lò fẹ́ ṣe wá sí lọ́jà, láyẹ̀wú náà fẹ́ gbé. Wọ́n ní ta ni ó wọlé fúnra wọn báyìí? Ta ni ó wọlé? Bàbá Hamid láyẹ̀wú wá fẹ́ já wá àsírú. Àwọn nàkọ́mì wá jáde nínú mọ́sálásí. Àwọn ọmọ ogun Ọlọ́run wọ́n lọ kó igi jáde. Láyẹ̀wú wá sálọ àfin ọba. Ọlọ́run kí àwọn sàláwù dé. Àwọn mùjá ìlú ọba ní ẹlọ pàtó wọn wá, bàbá àti yànnà máa pè é rẹ̀ kí wọ́n tó débẹ̀. Bàbá sàláwù ti dé pẹ̀lú báyìí fọ́ wọn. Wọ́n bọ̀ sà sà sà, wọ́n ní kábíyèsí, èmi sàláwọ̀ láyọ̀lá mo ní wọ́n lù. Oríṣiríṣi náà pàlejò làfà, èmi mo ní wọ́n lù. Torí gbogbo ẹni tó bá ṣàbùrú sí yẹ́lò, èmi láyọ̀lá ló ṣe sí. Ẹ̀yà fàṣẹ dúró tó ayé mọ́ lónìí. Bẹ́ẹ̀ tí kọpẹtíṣàn wọ́n lẹ̀ ń kọpẹtíṣàn ẹnu. Bẹ́ẹ̀ ń sáàsìra yín, kílẹ̀ ń sáàsìra yín sí? Kílẹ̀ ń sáàsìra yín sí? Lọ́lọ́mọ èèyàn tẹ́ ti fún ní àdíkí nítorí sẹ́nítọ̀. Sẹ́nítọ̀ mójú rẹ̀ kò mójú ẹlòmíì, mójú ti alọ́mọ ẹ̀sìn dájókòó nù lọ́dẹ̀ ní stroke. Ẹ kò sọ yàtọ̀, ẹ̀yin náà ẹ máa retí àtúbọ̀tán. Ẹ̀bọ̀n ti dé gáràjì, ẹ̀yin náà dé bọ́sọ̀ lọ́jọ́ kan. Ẹ sì sàṣìyàn sàṣìyàn débi tó sì tó ara lórí mímbàdì. Ẹ wàá ní nǹkan rí lọ àfi tí báyé èèyàn jẹ́. Bàbá Yẹ́lò, Ọlọ́run kọ́ bá wa kẹ́ wọn.
Àmín.
Sùúrù ni wọ́n fi gbáyé. Ọjọ́ tí mò ń wí náà, bàbá Yẹ́lò fẹ́ẹ̀ lé máa sunkún. Sáà sí wà ṣíṣe báyìí. Tí wàhálà ò dé báyìí. Tí ò táà ní pírọ́blẹ́mù báyìí. Wọ́n sọ láwọn ní pírọ́blẹ́mù mú èmi pírọ́blẹ́mù ẹ̀dẹ̀ ni. O ò lè ní pírọ́blẹ́mù. Oṣù mẹ́. Ẹ̀yà afẹ́ padà sí bí wọ́n ti sànà káyé yín ó lè dà.
اصبر على علو الزمان ومرئه.
Inú tí bàbá Yẹ́lò fi ṣàṣeyọrí ni pé ìnáwó láyé tá a jẹ. Bàbá Yẹ́lò ọ̀kánjú. Màmú láti bí wọ́n fi ọjẹ́ tó lọ mọ́ fẹ́ǹsà. Báwo sọ ọ̀tà mọ́ fẹ́ fún un?
اصبر على علو الزمان ومرئه.
Bọ́lá ń ṣe ní ọgbà fún bàbá Yẹ́lò tó. Torí mo ṣàbẹ̀wò wọn ní ìkẹjọ ọdún 10 sẹ́yìn nígbà tá a pàdé níbi òkú ọmọbóyèdè lóko. Ní àmọ́ ṣe wá ìtọ́jú ọmọ wọn ní Abdullahi ni mo ní bẹ́ẹ̀ ni, ọmọ àfàṣàkà mo ní bẹ́ẹ̀ ni. Bàbá ń kọ́ mo ní wọ́n sì wá dáadáa wọ́n wà. Bàbá Yẹ́lò yà sí yàrá mi o. Wọ́n á dé ní yàrá wọn ò ní táìsì. Ẹ̀yìn àfẹ́ dúplẹ̀sì. Àlùjánnà tẹ́ wọ̀ lọ́rùn lẹ́ ti wọ̀ láyé mi.
اصبر على علو الزمان ومرئه.
Gbogbo ta ló sọ fún ọ bẹ́ẹ̀ ni ayé yẹ lọ́nà yẹ ẹni ọba sáyé dáadáa lọ́nà yẹ. Gbogbo ẹ̀yin mọ́mú láti bí ẹ ti gbẹ́ gílóòbù ẹ ti gbowó sẹ́ni tó lówó fún ilé ẹja bí ara náà kílẹ̀ máa wá ní bọ́ọ̀lù aago 7.
Àbí?
Ṣé ilé bọ́ọ̀lù ẹ ti jẹ̀mọ́mù? Ṣé mẹ́sì lẹ jẹ̀mọ́mù fún àbúrò nàdó? Wọ́n wá bí wèrè pé imam mẹ́gìrì náà ti tó ó ṣáà ìgbọ́ bá ń bì.
Wọ́n wá ní kí ló dé, olóhùn ti rán yẹn lọ kírun pa sẹ́yìn náà lọ́ máa rán nàbí sínú ọmọ Ọlọ́run kù.
اصبر على علو الزمان ومره.
Ẹjọ́ èèyàn àbá bàbá yẹlò innahu la yata'ajjal min al-ulama. Bàbá yẹlò kanjú, wọ́n ò ṣe ẹ̀rànràn, o sì torí owó sàárà ọlọ́pọ̀ rẹ̀ òkà lójú máa ń bá ṣe tí ọ̀dà àgbálòkà àgbálòkà àfi nǹkan ṣe tó bá fi nǹkan ṣe Ọlọ́run tó fi nǹkan ṣe wọn náà kọ́.
Allah.
Wọ́n fi ń jẹ ìmáàmù ẹ̀ẹ́dẹ̀ discharge bí ti yín, ẹ̀wọ̀n ń kánjú ayé, ẹ̀wọ̀n ń lé ayé. Wọ́n bá gbé ọ̀bá yẹ̀lò lé ayé ni ọ̀rọ̀ rò lórí báyìí lónìí. Bẹ́ẹ̀ bá kánjú gba kọ́kọ́rọ́ ọ̀la, gbogbo ẹ̀yin bàbá kábíyèsí lẹ̀kùn ìbànújẹ́ ní ọ́fíìsì. Ẹ̀yin ti débi ẹ̀ ń lọ, ẹ gbọ́dọ̀ kánjú mọ́ láyé. Kí lẹ tó fẹ́ dà mọ́ lẹ́yìn kẹ́ ẹ lò kẹ́ ẹ gbó kẹ́ ẹ kọrí ẹ̀kùn lé. Ṣùgbọ́n táà ń rí lọ́dọ̀ ẹ̀yin ọba náà dá ní ìṣẹ́ bára yín sọ̀rọ̀, ẹ bára yín sọ̀rọ̀. Kí ló dé? Kí ló dé? Tọ́ba wa mú tí ó tẹ́ nílé ọtí, ó sì gbàgbé mọ́tò. Ọ̀wá yóò tọ̀ wọ́n ń dọ̀kadà ló wá ń pẹ́ mọ́tò lẹ́ gbé wa ní báyìí. Olóṣó wa ń gbadé lórí yín pé gbogbo yín ọ̀bá pé ẹ̀ẹ́dì ń lọ. Ìtẹ́ ṣe dára àdúgbò ọ̀gbọ̀dọ̀ mọ̀ nílẹ̀ ń ṣe é sí. Gbogbo fàájì tó bá fẹ́ ṣe máa ṣe ń lóde yín.
اصبر على علو الزمان وموله وأعلم بأن الله بالغ أمره.
Ẹ̀mọ̀ ìwà àbáàlìbò àmúrí bàbá imam, ibi ẹ̀dẹ̀ lẹ ti dé, ibi ẹ̀dẹ̀ lẹ ti dé, ẹ̀yìn ni wọ́n máa wò. Ẹni ọba ti wà wájú ìwọ ẹ̀yìn bẹ́ẹ̀ aṣáájú bá lòun ọwọ́ ẹ̀yìn ló ṣubú. Torí kìí ṣe ogun ẹni tí ń tẹ̀lé lọ́fẹ̀ràn yín dénú. Òde ìlọ́jà lómi ò kí yín láàárọ̀ yìí. Ẹ lè bá gbà sí i, ẹ lè gbà sí i, kó lè wọnú sẹ́tìn. Ẹ̀rọ bá gbọ̀ngàn náà bá rójú rẹ̀ àlùkọ́sì àtijọba ní ó ti mọ fúláàsì ẹ̀kú tó pè é. Ẹ̀kú múra, àwọn náà ń bọ̀. Ẹ jọ gbogbo àwọn tá a lọ́n propagate Islam lónìí, a propagate Islam dájẹ́ làwọn. Àwọn bàbá yẹ́lò wọn ò ṣe wá sí kí wọ́n lè rówó, wọn ò ṣe wá sí kí wọ́n lè dọlọ́lá, wọ́n ṣe wá sí kí wọ́n lè pàdé Ọlọ́run. Lẹ́kọ̀ọ́ tó ṣiṣẹ́ nìyí. Ìtí bàbá yẹ́lò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run ti ṣe fún yìí. Èyí tó tó wá dùn mọ́ nínú ni pé wọn ò fi tí ọ̀dá gbélẹ̀ fáwọn ọmọ wọn. Wọ́n ní bí n bá gbọ́ ẹ náwó fáwọn àfa. Kì í ṣe gbogbo ẹni ó ṣiṣẹ́ rẹ ní jèrè rẹ̀. Bàbá yẹ́lò jèrè rẹ̀. Bàbá yẹ́lò ó jèrè rẹ̀ káyà kan sọ máìkì rẹ̀.
وجاهدوا في الله حق جهاده.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin propagators, gbogbo ẹ̀yin propagators, òní mọ́sáàsì, òní jímọ̀, òní àsàlátù, òní jọ, ṣùgbọ́n ní green light. Ẹ wá ń búra yín. Ẹ gbọ́ odidi sẹ́nítọ̀ àwọn tí ẹni wọn lọ tó Nàìjíríà ṣe, ìyẹn wá tún àwa ṣe ń bìrù. Bí ẹ ṣe tún àṣẹ náà, Ọlọ́run tí wọ́n rí Nàìjíríà tó ń ṣe torí dọ́là ló pè. Ọlọ́run tí wọ́n rí Nàìjíríà tó ń ṣe. Ibi primary assignment wọn káwọn náà bá sọ ní àwòsì ló dé wọ̀n wọ́n bá mẹ̀kúnnù. Wọ́n lọ́n bá tiẹ̀ sọ máa yín gómìnà ní ìsìn Ògbómọ̀ṣọ́ dùn wá. Onínira la fi débì. Ọ̀nà yín ọ̀dà Adélékè ń lọ́lọ́ ọlọ́mọba ń ṣe dáadáa fún gbogbo ọ̀nà ẹni ló ti dà.
Àmín.
Lọ́mọsí alọ́ lórí ikú ọmọ tí wọ́n gbọ̀ kọ́kọ́ sọ́wọ́ àmọ́ àròkó ta yọ̀pọ̀ ronú lé rẹ̀ náà. Tó bàtà Buhari ọlọ́mọ sọ di gómìnà. Wọ́n bá ti lè di gómìnà.
وجاهدوا
Ògbómọ̀ṣọ́ ti di ìlú Èkó wàjẹ́ ìlú bàbá Mùbásírù.
وجاهدوا في الله حق جهاده.
Ẹ sọ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ láwọn propagate Islam kí wọ́n propagate ẹ̀ bí bàbá yẹ̀ ló ṣe propagate ẹ̀ jẹun lẹ́yìn.
حق جهاده هو اجتباكم.
Ọlọ́run ló ní ẹ ṣe, Ọlọ́run lọ́rin, Ọlọ́run lọ́rin ẹ propagate. Ẹni tó bá wà lójú ọ̀nà propagation ó ṣe dáadáa.
Káyé rẹ̀ ó lè bá a dá àìronú ń dá jẹ̀ká tó ń sọ̀rọ̀.
وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم.
Bàbá yìí àkọlé gbogbo pọ̀npọ̀n Nàbí Ibrahim tó parọ́ fáwọn èèyàn ni.
هو سماكم المسلمين من قبل.
Tó parọ́ ni. Ebó wọn sọ gbogbo wa ní Mùsùlùmí. Ṣé Ibrahim parọ́ ni? Ṣé Muhammad aró ni rẹ̀ tó parọ́ ni? Ẹ wá ní àlùkùdà mọ́ wọ́n sátìlẹ̀ àmì yá yìí. Sátẹ̀ yìí òkúrọ́ yìí. Èyí tẹ́ ẹ̀rí kẹ̀kẹ́ mú lè gbẹ́tẹ́ ń wò fáwọn èèyàn. Wọ́n lọ wá ń pè àkùpà dé wọn, ilé wọn ní òní àkùpà. Ẹ̀dá kò bí ìmọ̀mọ̀ bá pupa ṣé wọ́n àti pupa ni. Wọ́n gbé àkùpà ní ilé lọ láàmú, bí wọ́n gbé àdúgbò ní lọ láàmú lé wa, ṣé ìyá tèmi ìdúró ni.
وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم
Ibrahim.
هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس.
Ah, ní àfà, Adébí ó disappoint yìí lọ́wọ́ o. Ẹ múra disappointment lẹ̀. Àti jẹ́ o sì mú ògbógbóró mú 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 dé gbọ́ wọn tàgbó snap. Àwọn tí ń rà gbogbo ti wá mọ ilé rẹ̀. Àwọn tá ní kó ara, wọ́n fi ìgbó gba sún. O sì gba o sì kó ìgbòjọ ló fura sọ lóyá báwọn ọmọ tó bí ọkùnrin mẹ́rin òkè mẹ́rin.
وأقيموا الصلاة.
Ẹ wá ń ba Ìsìlámù lójú jẹ́. Bàkíìlù sọ̀dọ̀ àtà. Ẹ̀sìn Ọlọ́run lásìkò rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àfáà ní òkúrú mọ́ lónìí. Nítorí ń tẹnu lẹ́yìn àfáà ni pé àfáà ló kú, ẹ̀yìn rẹ̀ sì da. Ọ̀dẹ̀ tí late fún wọn náà láti yí padà.
وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم.
Wà á tẹ́sí bíbí lọ, ní màá sọ̀kalẹ̀ sí o. Bàbá Yẹ́lò, ẹ̀yìn tásọ̀mọ́ bí lọ.
ونعم المولى النصير.
Wà ní máa. Bàbá Yẹ́lò, ó dúró tọ́lọ́run. Ó ìtọ́jọ́ kú rẹ̀ ni.
البي مكتوب.
Sáwọ́ àfáà dúró tọ́lọ́run mọ́ lónìí. Àbílífù ní àdúrà mọ́. Àbí ká jí lóru. Èyí ti jẹ́ wọ́n nìkan ẹbùn 11. Ọwá tó lẹ̀, ọwá lé inú àjọ.